Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí ọjọ́ òní, ọjọ́ Jímọ̀ ní èní jẹ́ ọ̀pọ̀ irú rẹ̀ láṣẹ lókè erùpẹ̀ lọ́la ànábìwá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹyẹ tèmi kò ní fi apá kan fò lówùúrọ̀ òní, ẹnu ọlọ́fà láti ń gbọmọta.
Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọ̀bìlì alamin. Mo kí wa pé àkó ojúmọ́, àkó ojúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ gbéga ní láṣẹ Èdùà. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú àárín ọjọ́ tòní láyọ̀ àti àlàáfíà. Ògo fún Ọlọ́run Olódùmarè. Mo ní ẹ káàbọ̀ sórí ètò wa, ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ bí a ṣe máa ṣe gẹ́gẹ́ bí olùkọ́ mi ṣe sọ. Orúkọ tèmi ò yípadà, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ̀ pé kókó orí rẹ̀ ńlá máa kọ́kọ́ yọ̀nà fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sàn kankan o. Wọ́n ní àwọn tí ń ṣe ìrónilágbára ní àwọn apá ibìkan láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni àwọn ohun ìrónilágbára tí wọ́n ṣe lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti buwọ́lu yíyan àwọn aṣojú mẹ́rin kan lélẹ̀ tí yóò máa ṣojú wa nílẹ̀ òkèèrè.
Àwọn tí wọ́n kóra wọn jọpọ̀ láti ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò ní ọdún 2027 láìpẹ́ láì jìnnà wọn yóò fi ìdí rẹmi o. Àwọn wo ni wọ́n tún sọ ilé ìjáde lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní.
Lórí ọ̀rọ̀ genocide ò ṣe genocide, ẹ wo ìjọba ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ti wá sórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣèpàdé, wọ́n ti jíròrò lórí ibi tí ètò ààbò yìí tó ṣe kíni tó dé dúró. Kí wá làwọn kan tó sọ, ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ wá gbọ́ eléyìí o lórí ẹni tó ṣekú pa Kudirat Abíọ́lá. Ilé ẹjọ́ gíga ti dá ẹjọ́ náà nù lórí wípé èèyàn kan ló ṣekú pa. Ta ni ẹni yìí kàn? Ẹ mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Ẹ wo ibi tí mo wà yìí, ọkàn mi ti balẹ̀ o, ọkàn mi balẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú tí mo wà. Èmi ò ní lọ́kàn kankan o láti lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Tàlẹ̀ tó sọ̀rọ̀ yìí, ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ọ̀rọ̀ eléyìí ló ní ṣe pẹ̀lú bí ìjà ṣe bẹ́ sílẹ̀ láàrin àwọn aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ètò ìgbaniwọlé àwọn olùkọ́ ní ìpínlẹ̀ náà. Kí ló fàjà gangan? Ẹ̀ ṣe ohun tí mo mẹ́nubà ní àbí nǹkan míì? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀rí láàárọ̀ òní, lẹ́gbọ́ láàárọ̀ òní.
Ọwọ́ ti tẹ̀ wọ́n o, ọwọ́ ti tẹ àwọn afurasí agbésùmọ̀mí tó ń domi àlàáfíà ìlú láàmú. Wọ́n ní ọwọ́ ti tẹ̀ wọ́n nípínlẹ̀ Èkìtì.
Ẹ wo àwọn ìròyìn yìí àti àwọn mìíràn là máa ṣe bẹ́ẹ̀ mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, àwa máa fẹ́ lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ láwùjọ.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú ìròyìn yẹn wá lẹ́kùnrẹ́rẹ́ sí etí ìgbọ̀nyín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn èèyàn tí wọ́n lọ kóra wọn jọ pọ̀ láti tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kò ní ṣe bẹ́ẹ̀, kò ní jáwé olúborí níbi ètò ìdìbò tó ń bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ìgbìmọ̀ yìí ni wọn yóò tó fi ìdí rẹmi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ nígbà tí àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ wọ̀nyí tí wọn kò fẹ́ ṣe kíni, tí wọn kò fẹ́ dáwọ́ dúró. Wọ́n sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn èyí tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé àwọn ará bí yìí wọ́n kàn ń tọ́ra wọn ní gbogbo ohun tí wọ́n fẹ́ jẹ ni wọ́n ń lépa ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọládẹ̀jọ sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn ẹni wọ̀nyí á tó já wọn, á tó kàn wọ́n báyìí, á tó já wọn lójú, wọn yóò tó rí wípé gbogbo wàhálà tí wọ́n ṣe yìí yóò já sí asán. Gẹ́gẹ́ bó ṣe sọ di mọ̀ pé irú ìkórajọpọ̀ yìí kò lè ṣe bẹ́ẹ̀, kò lè ní àṣeyọrí lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ bí wọ́n ṣe fẹ́ fi gbógun ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé kó má débẹ̀ o ní ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n tún wá sọ di mímọ̀ lákòótán wípé alásìkò yìí a fẹ́ rọ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ wa, ẹ má mikàn, ẹ má fòyà, ṣe rí gbogbo àwọn ẹni wọ̀nyí wọn kò lè ṣe kankan. Ẹ bá rí ẹ rí pé wọ́n ń bẹ̀bẹ̀ fún àwọn tí yóò máa tẹ̀lé wọn ni. Eléyìí ló yẹ kó ti fi yé yín wípé àwọn eléyìí wọ́n ti ń fìdí rẹmi, wọ́n á sì fi ìdí rẹmi délẹ̀délẹ̀ náà ni. Ẹ wo Ọládẹ̀jọ yìí sọ̀rọ̀ ilẹ̀kùn o, inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó ti sọ̀rọ̀ o. Ó ní gbogbo mọ́lẹ̀ gòkè mọ́lẹ̀ sọ ó lára ló ń fàbọ̀ sí o. Ó ní eléyìí ló mú tí ó fi buwọ́lu yíyan àwọn aṣojú mẹ́rin nínú àwọn aṣojú 78 eléyìí tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin fìdí ẹ̀ múlẹ̀ lóṣù tó kọjá. Nínú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà tó fi léde, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti fi di yíyan aṣojú Ayọ̀délé Òkè gẹ́gẹ́ bí aṣojú eléyìí tí ó yàn sí orílẹ̀-èdè France. Bákan náà ni ó ti yan Lateef gẹ́gẹ́ bí aṣojú wa lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ó tún fìdí yíyan Amidatu múlẹ̀ gẹ́gẹ́ bí aṣojú wa lórílẹ̀-èdè South Korea, ìyún gẹ́gẹ́ bí alábòjútó àgbà nílùú London, àti Usman Isa gẹ́gẹ́ bí aṣojú wa lórílẹ̀-èdè Turkey, ìyún orílẹ̀-èdè tí ààrẹ yóò ti bẹ̀rẹ̀ àbẹ̀wò ìpínlẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ó ní gbogbo mo lè gòkè mo lè sọ ó lára ló ń fàbọ̀ sí. Ó ní pé ààrẹ yan àwọn ẹni yìí láti lè ṣe kíni, láti lè fọwọ́sowọ́pọ̀, láti lè mú kí ìrọ̀rùn kó dé bá òun náà ni ó ṣe yan àwọn ẹni yìí o wípé kó lọ máa ṣojú wa nílẹ̀ òkèèrè. Nínú àkọsílẹ̀ náà, ààrẹ Tinubu ti rọ iléeṣẹ́ ààrẹ láti fi tó àwọn ìjọba orílẹ̀-èdè mẹ́rẹ̀ẹ̀rin náà létí nípa àwọn aṣojú eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí ní ìbámu pẹ̀lú àwọn ìlànà òṣèlú. Ẹ má gbàgbé pé ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ nínú oṣù kejìlá ọdún tó kọjá yìí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àyẹ̀wò àwọn Aṣojú 78 eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yàn. Ní báyìí, ó ti wá padà yan àwọn aṣojú mẹ́rin nínú àwọn aṣojú náà gẹ́gẹ́ bí àwọn aṣojú wa eléyìí tí yóò máa ṣojú wa nílẹ̀ òkèèrè. Inú ìròyìn Daily Post lẹ́wọ̀n ti fi kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tún gbé o pẹ̀lú àwọn ọmọ ológun ti òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pèrà wọn ní Army 8 Division. Wọ́n ní ní báyìí wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ kan tí ń rí sí ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ológun ti òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wọn ní apá ìlà oòrùn gúúsù ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìbáṣepọ̀ yìí òun ló máa wáyé ní àná òde yìí lásìkò tí ọ̀kan lára àwọn olórí àwọn ọmọ ológun òfurufú, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Air Vice Marshal Ibrahim Jibia, tí ó ṣe àbẹ̀wò sí àwọn ọmọ ológun mìíràn, nígbà tí adarí tiwọn náà, ìyẹn Major General Bemba, ó ṣe bẹ́ẹ̀ ó tẹ̀ sí ọwọ́ iwájú ní ìpínlẹ̀ Sokoto ní àná òde yìí ni wọ́n ti jọ jíròrò lé bí àwọn ṣe máa ṣe pọ̀ pẹ̀lú ara wọn láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n jíròrò lórí àwọn nǹkan tí wọ́n mọ̀ wípé yóò ṣe ìrànlọ́wọ́ fún ìṣòro ètò ààbò tí à ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé irúfẹ́ ìbáṣepọ̀ yìí á tún jẹ́ kí àwọn nǹkan kan kó ní ìdàgbàsókè láàrin àwa méjèèjì. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ níbi ìpàdé náà, wọ́n ní àwọn tí ọmọ ológun òfurufú àwọn náà sọ dímọ̀ pé àwọn sì fi ara jìn o fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àtìlẹ́yìn irúfẹ́ àwọn ètò báyìí, ní pé ìgbé ayé rọrùn àwọn ọmọ ológun ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Tí a bá lè mú eléyìí lókùnkúndùn, á tún jẹ́ kí àwọn ọmọ ológun yìí lè máa ṣe dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe àlàyé lórí ọ̀rọ̀ ètò ààbò náà wípé ẹ wò ó, ti pọn dandan báyìí o ká mú lókùnkúndùn ní orílẹ̀-èdè Nàìjíríà láti rí pé a ṣẹ́gun àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ máa dẹ omi àlàáfíà ìlú rú. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè eléyìí tó ń kọni lóminú lórí ẹ̀sùn àìfààyègba òmìnira ẹ̀sìn, pàápàá jùlọ títakò àwọn ọmọlẹ́yìn Kristi, látàrí ìpàdé eléyìí tó wáyé láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lánàá òde yìí, ọjọ́ 22 oṣù kínní ọdún 2026 eléyìí tí a wà yìí ní olúùlú wa Àbújá. Ìpàdé náà wáyé lẹ́yìn tí ààrẹ Trump tó ti ṣàpèjúwe orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń kọni lóminú lábẹ́ òfin òmìnira ẹ̀sìn lágbàáyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, ìpàdé náà ló wáyé láti mú kí rògbòdìyàn dínkù lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọlẹ́yìn Kristi, àti láti ṣètò àyíká tó rọrùn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ẹ̀sìn wọn láìsí ìdíwọ́ tàbí ìdènà kankan látọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn alátùúnká, àwọn oníwà jàgídíjàgan àti àwọn ọ̀daràn. Bákan náà, alálàyé elétò ààbò lápapọ̀ Nuhu Ribadu àti àwọn aṣojú 10 láti iléeṣẹ́ ààrẹ àti àwọn òṣìṣẹ́, nígbà tí àjọ ilẹ̀ Amẹ́ríkà ń léwájú nípasẹ̀ akọ̀wé fún orílẹ̀-èdè náà, iyún Alison Uka, pẹ̀lú àwọn òṣìṣẹ́ mẹ́jọ láti iléeṣẹ́ ààrẹ. Ìpàdé náà ló wáyé lórí láti jíròrò lórí bí ìfọwọ́sowọ́pọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà ṣe lè mú kí òmìnira ẹ̀sìn gbòòrò àti láti mú kí ètò ààbò gbòòrò káàkiri orílẹ̀-èdè. Bákan náà, wọ́n tún túbọ̀ fìdí ìbáṣepọ̀ eléyìí tó wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì múlẹ̀, eléyìí tí wọ́n ní ó dá lórí àwọn ìlànà tí wọ́n gbé kalẹ̀, àpọ́nlé fún ìlànà òfin àti agbára ìjọba. Lákòótán, àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà ti gbóríyìn fún orílẹ̀-èdè Nàìjíríà fún ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí gbígbé ìgbésẹ̀ ní kíákíá láti mú kí ètò ààbò gbòòrò fún àwọn agbègbè àwọn ọmọlẹ́yìn Kristi àti gbogbo ẹlẹ́sìn pápátá lórílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí àwọn agbésùnmọ̀mí ń dúnkokò mọ́. Bákan náà ni wọ́n ti fẹnu kò pé ìpàdé mìíràn náà ni yóò máa wáyé lórílẹ̀-èdè Amẹ́ríkà. Inú ìròyìn Vanguard lẹ́sìn rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo ìròyìn eléyìí, ó mà lágbára púpọ̀, ló dá lórí ohun tí ó ní ṣe pẹ̀lú ikú tí ó pa Kudirat Abiola, ìyàwó olóògbé ìyẹn MKO Abiola. Ọ̀rọ̀ náà kò mà tí ì tán síbẹ̀, ó tún fi ojú hàn ní ilé ẹjọ́ gíga ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹjọ́ náà Ti dànù lásìkò yìí ó. Ẹjọ́ èyí tí wọ́n gbé dé ilé ẹjọ́ wípé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Al-Mustapha, ẹni tó ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ọmọ ológun, òun ló mà ṣekú pa Alhaja Kudirat Abiola, ìyàwó ẹni tí wọ́n gbà wípé ó jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 1993, ìyẹn MKO Abiola. Wọ́n ní ìyàwó Abiola ni wọ́n pa ní ìlú Èkó lásìkò ìwọ́de kan tó lágbára ní ìpínlẹ̀ Èkó, látàrí bí wọ́n ṣe wọ́gi lé àṣeyọrí ọkọ rẹ̀ níbi ètò ìdìbò náà. Ẹni tí ń ṣe Al-Mustapha, tó jẹ́ ọ̀kan gbòógì olórí àwọn ẹ̀ṣọ́ ààbò sí ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun ní ìgbà náà, Ọ̀gágun Sani Abacha, ni wọ́n fi ẹ̀sùn kàn ó wípé òun ló pa Kudirat Abiola, òun àti Muhammed Abacha, Lateef Ṣọfọláhàn. Wọn ni wọ́n tún fi ẹ̀sùn kàn wọ́n, ẹ̀sùn ìpànìyàn àti lílẹ̀dí àpòpọ̀ láti ṣekú pa arábìnrin ìyáàfin Abiola ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún 1996. Àtìgbà náà ni wọ́n ti pa á láṣẹ ní ilé ẹjọ́ wípé torí wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí, kí wọ́n lọ yẹgi fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìyẹn ní ọdún 2012. Ṣùgbọ́n nígbà tó di ọdún 2013, wọ́n tún gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta kan kalẹ̀ ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Níbẹ̀ ni wọ́n ti da ẹjọ́ ikú yẹn, wọ́n ti dànù o, ní pé káwọn aráàbí yìí máa lọ láyọ̀ àti àlàáfíà, nítorí kò sí ẹ̀rí máa jẹ́mi nìṣó, kò sí ńlẹ̀ láti gbé kò wọ́n lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dìímọ̀ pé ọ̀rọ̀ yìí wọ́n tún gbé délé ẹjọ́ o ní ọdún 2014. Níbẹ̀ ni wọ́n tuntun ṣe wípé ẹ jẹ́ ká máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. Nígbà tí yóò fi di àná òde yìí, nígbà tí ẹjọ́ náà yóò fi yọrí sí ilé ẹjọ́ lánàá, wọ́n ní adájọ́ tó jókòó ti ẹjọ́ náà ni ó sọ di mọ̀ pé ẹ wò ó, ẹ̀sùn yìí kò lẹ́sẹ̀ nílẹ̀, ẹ jẹ́ ká dàánù bí omi ìṣọwọ́ o, nítorí pé gbogbo àwọn èèyàn tí ó yẹ kí wọ́n péjú pésẹ̀ ní ilé ẹjọ́ ni wọn kò sí bẹ́ẹ̀ lásìkò yìí. Ẹjọ́ yìí tó ti wà ní ìkàlẹ̀ láti kan bí ọdún 10 sẹ́yìn, ó ti yẹ ká wá nǹkan ṣe sí, ṣùgbọ́n lásìkò yìí tí ò tún sí àwọn ẹlẹ́rìí àti àwọn kankan tí wọ́n yọjú ní ilé ẹjọ́, ẹ jẹ́ ká dàánù. Bí wọ́n ṣe da ẹjọ́ náà nù lánàá lélẹ́yìí o. Ẹjọ́ ikú èyí tí wọ́n fi pa Kudirat Abiola, Ali Mustapha tán ní ó jẹ̀bi ẹ̀sùn yìí, wọ́n ní wọ́n ti da ẹjọ́ náà nù o. Inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí n kúrò nínú ẹgbẹ́ òṣèlú mi, láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, òun ló sọ̀rọ̀ yìí o. Ó ti takò àwọn àrẹ́sọ̀rọ̀ eléyìí tó ń lọ nípa rẹ̀ wípé ó ṣeé ṣe o kí ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, kí ó sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Ni ó ti wá sọ di mímọ̀ pé ṣé ẹgbẹ́ òṣèlú PDP tóun wà yìí, ó ti tẹ́ òun lọ́rùn o. Ó ní òun ò bìkítà ohunkóhun tó lè máa ṣẹlẹ̀ ní ẹgbẹ́ òṣèlú náà, àbí rògbòdìyàn lè tó lè ṣe kíni tó lè máa ṣẹlẹ̀ ní ẹgbẹ́ òṣèlú náà o. Ó lóun ò kì í ṣe tó jẹ́ wípé ó máa ń báyọ̀ lá ọwọ́ epo tó kì í bá ní láti ti ìdàkejì. Ó ní rárá o, ó ní ẹgbẹ́ òṣèlú tó ń wá ó ṣe kíni, ó ti tẹ́ òun lọ́rùn. Mákindé sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí ó ṣe ìpàdé pẹ̀lú ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, níbi tí wọ́n ti bí léèrè nípa àwọn ìròyìn pé àwọn gómìnà kan nínú ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ní gómìnà Ṣèyí Mákindé ó ti wá dáhùn, ó wá níṣẹ́ rí ìbéèrè tẹ́ sọ yìí, bóyá ó ṣeé ṣe kémi náà lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Oníṣẹ́ rí kò sí nǹkan tó jọ o, èmi ò ní ìpinnu kankan o láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tàbí láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Bákan náà ni ó tún túbọ̀ ṣe pé kí ni ó ní òun túbọ̀ jẹ́ olótìtọ́ o sí ẹgbẹ́ òṣèlú náà. Ó ní ẹgbẹ́ òṣèlú òun ó ti tẹ́ òun lọ́rùn o. Bákan náà ni ó nílò tọ́ a lè má dojúkọ àwọn ìṣòro lórílẹ̀‐èdè yìí níbi táwọn ẹgbẹ́ méjèèjì ti nílò ìṣọ̀kan. Ó ní kò yẹ kó jẹ́ wípé ẹgbẹ́ kan ṣoṣo náà ni yóò máa sọ̀rọ̀ tí ẹgbẹ́ mìíràn yóò sì mọ̀ dákẹ́ fún. Ó ní gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ náà ni. Ó ní a gbọ́dọ̀ fi ohun aṣọ̀kan ni láti mú kí ìtẹ̀síwájú dé bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó Àfikún ó ní nígbà tí àǹfààní orílẹ̀-èdè yìí bá mẹ́ẹ̀, nígbà náà ni a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ káàkiri àwọn ẹgbẹ́ òṣèlú ló gbé ìyẹn di dandan o láti fọwọ́sowọ́pọ̀. Ó ní òun náà ni a lè ṣe kíni, òun la lè fi borí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ní kí gbogbo ènìyàn kí wọ́n fọwọ́sowọ́pọ̀ ni o. Lákòótán, gómìnà onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé, ìyún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́yìn tẹ̀ bá mọ́, ó ti ṣe pé kí ni o, ó lóun kò ní ìpinnu kankan o láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó ní ẹgbẹ́ òṣèlú tó wà ní sùúrù lérè yìí ó ti tẹ́ òun lọ́rùn pa òun lọ sí Ọlọ́run ṣe kíni, Ọlọ́run ṣògo. Inú ìròyìn Daily Post láti rẹ̀ kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló mú ìjà tó ṣeé ṣe kó mú ariwo dání ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ẹ wá gbọ́, wọn ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ àríyànjiyàn kan ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti bẹ́ sílẹ̀ láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àtẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Olúwọlé Òkè, ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní ìpínlẹ̀ náà tó ń ṣojú fún Ọbọ̀kún àti Orí Adé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ohun wọ́n ní ohun tó fa eléyìí ní bí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe dáwọ́ dúró láti ṣe ìgbaniwọlé àwọn olùkọ́ sí ilé ẹ̀kọ́ lọ́kọ̀ọ́jọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní eléyìí ni ó ti fa awuyewuye láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ẹni yìí, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe sọ dímọ̀ pé àlàkalẹ̀ àdéhùn kan wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọn yóò gba àwọn olùkọ́ tí wọ́n lọ bí 700 sínú iṣẹ́ olùkọ́ ní ìpínlẹ̀ náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí aṣòfin ṣe ti wá sọ dímọ̀ pé kí ló dé tí wọ́n ṣe máa tẹsẹ̀ dúró, tí wọ́n ṣe máa fi gígùn eléyìí lásìkò yìí, ṣèbí fún ìdàgbàsókè ètò ẹ̀kọ́ ní eléyìí ló mú kí aṣòfin yìí gbéná wojú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ló fi wá di wípé wọ́n fà mọ́ra wọn lọ́wọ́ o. Nígbà tí ẹni tí ó jẹ́ alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà, Dípọ̀ Elúwọlé, nígbà tí òun náà yóò sọ tirẹ̀, ó ní ẹ wò ó, kò sí àdéhùn kankan nílẹ̀ o wípé a ó máa gba àwọn olùkọ́ wọlé ní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí alábòjútó náà ṣe ti sọ dímọ̀ pé ìgbà àkọ́kọ́ tèmi yóò gbọ́ rèé o, àní gbogbo eléyìí lọ́kàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ló sọ pé kò sí àṣẹ kankan tó wá láti òkè lọ́hùn-ún wípé ká gba àwọn olùkọ́ kan wọlé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ẹnikẹ́ni kò lè sì dá wa lọ́wọ́ kọ́ àbí kó fi ọwọ́ lálẹ̀ fún wa wípé kí a gba àwọn olùkọ́ wọlé tí a bá ti ṣetán. Wọn ní gbogbo eléyìí ló wá fà á tí wọ́n fi ń ta ohùn sí ara wọn. Ọ̀kẹ́ yìí tún sọ dímọ̀ pé lẹ́yìn ọ̀pọ̀ ọ̀sẹ̀ tí wọ́n fi ń gbáradì láti ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìgbésẹ̀ náà, wọ́n ní ní báyìí lójijì wọ́n kọ̀ dábàrú wọn ní èwo ni a fẹ́ dìmú lásìkò yìí. Ó sọ dímọ̀ sí iwájú ní pé ṣèbí ẹ ti sọ tipẹ́tipẹ́ ní pé ẹ̀yin yóò máa gba àwọn olùkọ́ kan wọlé sí ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ló wá dé tó ṣe jẹ́ wípé lójijì lẹ wá dáwọ́ dúró? Ọ̀rọ̀ yìí ó ń pariwo, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ọwọ́ sì tẹ̀ wọ́n o, àwọn òṣìṣẹ́ elétò ààbò eléyìí tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Èkìtì. Àwọn kan lọ́wọ́ tẹ̀ o, àwọn gangan ni wọ́n ṣe kíni ni wọ́n fọwọ́ òfin gbéyàn o. Wọ́n ní pé wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí agbésùnmọ̀mí 16 láti ìpínlẹ̀ Kwara eléyìí tí wọ́n gbèrò láti wá sí ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́rú. Eléyìí náà ló jẹyọ nínú àtẹ̀jáde eléyìí tó di mímọ̀ fáwọn àjọ akóròyìnjọ nípasẹ̀ olùdarí iléeṣẹ́ náà lórí àlàyé ìyún Adélẹ́yẹ. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, àwọn afurasí náà ni wọ́n ní wọ́n rí lọ́pọ̀ pẹ̀lú ẹran ọ̀sìn lágbègbè Oko Gèdè nípínlẹ̀ Èkìtì. Eléyìí náà ló ti ṣokùnfà ìbẹ̀rùbojo ní agbègbè náà. Eléyìí náà ló tún yọrí sí bí wọ́n ṣe ké sí àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn mìíràn láti wá sí Ọ̀yẹ́, tí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn tó wà ní Ọ̀yẹ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, àwọn afurasí náà ni wọ́n rí lọ́pọ̀ pẹ̀lú àwọn ẹran ọ̀sìn lágbègbè Oko Gèdè nípínlẹ̀ Èkìtì. Eléyìí náà ló ṣokùnfà bí wọ́n ṣe ní ó fa ìbẹ̀rùbojo sí agbègbè náà o. Eléyìí náà ló ti yọrí sí bí wọ́n ṣe ké sí àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn mìíràn láti wá sí agbègbè Ọ̀yẹ́, tí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ láti fọwọ́ òfin gbé àwọn agbésùnmọ̀mí yìí. Wọ́n ní pé lásìkò tí wọ́n fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò náà ni àwọn afurasí yìí ni wọ́n padà jẹ́wọ́ o wípé níṣe ni àwọn máa ń sá, àwọn sá kúrò nípínlẹ̀ Kwara látàrí ìgbésẹ̀ tó ń lọ lọ́wọ́ láti gbógun ti ìgbésùnmọ̀mí, tí wọ́n sì ti tún jẹ́wọ́ pé àwọn máa ń jí ẹran ọ̀sìn kó ní, pàápàá jùlọ ẹran ọ̀sìn tó bá jẹ́ ti àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Kwara.
Lákòótán, wọ́n ní oríṣiríṣi àwọn nǹkan ni àwọn bá lákàtà wọn bíi owó, àwọn ẹ̀rọ ìléwọ́ méje, àwọn oògùn abẹnugọ̀ngọ̀, káàdì ìdánimọ̀ òṣìṣẹ́ elétò ààbò fìjìláńtẹ́ mẹ́ta àti ọ̀pọ̀lọpọ̀ màálùú. Ní báyìí, wọ́n ní wọ́n ti fa àwọn afurasí náà lé iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà nílùú Adó Èkìtì lọ́wọ́ fún iṣẹ́ ìwádìí síwájú sí i. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yẹn náà láti mú wá sí etí gbọ̀nyìn ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, láì dé ìnàpẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, àwa jọ máa jíròrò lé lórí. Báwo ló ṣe rí lójú ìwòye tiyín? Bó ṣe rí lójú ìwòye tiwa, àjọsọ ẹ̀kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jíròrò lé lórí, ká máa yànnàná ẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe mọ́ wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbí yìí, níbi tí ọ̀rọ̀ yìí ti dá lórí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n lọ ń kóra wọn jọ pọ̀ láti ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò, àwọn ará bí yìí wọ́n ń tọra wọn ní láìpẹ́ láì jìnnà wọn yóò fi ìdí rẹmi ní gbogbo ohun tí wọ́n ń ṣe. Ẹ wo gbogbo ẹ̀, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé kò ti fẹ́ máa jọra wọn báyìí? Gbogbo àwọn èèyàn tí wọ́n lọ kóra wọn jọ pọ̀ yìí, báwo lẹ̀yin ṣe rí sí? Ṣé lóòótọ́ ni wọn yóò fi ìdí rẹmi? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ di mímọ̀ o, ó ní gbogbo mo lè gòkè, mo lè sọ èmi nìkan. Ó ní ẹ wo ara ló ń fàbọ̀ sí. Ó ló ti wá fà á tó ti wá ṣe kí ni, ó ti buwọ́lu yíyan àwọn aṣojú mẹ́rin o, eléyìí tí wọ́n máa ṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà nílẹ̀ òkèèrè.
Gbogbo ẹ̀, kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ wọ́n wá yàn yín lásán. Kí ni àwọn àǹfààní tẹ́ fẹ́ mú wá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ẹni wọ̀nyí, ṣé wọ́n kájú òṣùwọ̀n? Báwo lẹ̀yin ṣe rí wọn sí? Ṣé wọ́n lè ṣe iṣẹ́ yẹn dé ojú àmì? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun tí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun ti òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ìbáṣepọ̀ wa tí a ṣe yìí, a fẹ́ fi ṣe ìrónilágbára fún àwọn nǹkan kan tá a máa fi gbógun ti àwọn ìgbésùmọ̀mí, àwọn ikọ̀ ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìpàdé náà ní àná, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gba ìtọ́ ara wọn dá mi wípé lábẹ́ ètò tá a gbé kalẹ̀ yìí, bá ṣe mú ọ̀rọ̀ àwọn ta ni àwọn ọmọ ológun lókùnkúndùn nípa ti ìgbé ayé ìrọ̀rùn wọn, bẹ́ẹ̀ náà ni a máa ṣe kíni, ni a máa ṣe àwọn kankan tá a fi máa gbógun ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀ Nàìjíríà. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Báwọn òṣìṣẹ́ ológun náà bọ̀ ṣe ń ṣèpàdé náà ní ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti ṣèpàdé o lánàá òde yìí o, ni wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ṣe rí ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, a gbọ́dọ̀ gbógun tí o. Tàbá sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló ṣẹlẹ̀ sí pé kò kàn wá ṣàkóso mọ̀kànmọ̀kàn lóye nǹkan òye tó kára wò ó bọ̀ wá kára ẹ̀dẹ̀ o, wípé iṣẹ́ ẹ̀dẹ̀ wá rí ètò ààbò tó ṣe kí tó mẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, Àwa gangan ló kàn ìyún ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ti wá jíròrò lánàá wípé ọ̀nà wo ni wọ́n lè gbé gbà láti fi òpin sí gbogbo ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ yìí àti àwọn ìṣòro ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà.
Ọ̀rọ̀ rèé, kí lẹ́yìn náà rí sí eléyìí nípa ti àwọn nǹkan táwa náà ń kojú lórílẹ̀ Nàìjíríà? Gbogbo èròǹgbà yín, bá wa rò ó dáadáa kẹ́ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí wọ́n tuntun gbé ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́. Ẹni tó ṣekú pa Alhaja Kudirat Abiola, ìyàwó olóògbé MKO Abiola, wọ́n máa tún mú ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ ní àná, ṣùgbọ́n sí ìyàlẹ́nu wọn ni wọ́n da ẹjọ́ náà nù ní o, wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀ mọ́. Ẹ má gbàgbé pé nígbà tí wọ́n yóò kọ́kọ́ gbé ọ̀rọ̀ yìí lọ sí ilé ẹjọ́, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dájọ́ ikú fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọdún tó tẹ̀lé, wọ́n tún ṣe kí ni, wọ́n tún gbé e sí ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ tó ń rí sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ni wọ́n tún fi sọ ọ́ dímọ̀ pé ọ̀rọ̀ yìí kò ní ìtumọ̀, kò ní ẹ̀rí tó ní ìtumọ̀ nílẹ̀. Wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún tẹ̀sán wájú kó tó di àná òde yìí ni wọ́n fi wá ṣe bẹ́ẹ̀, wọ́n ní wọ́n dànù o. Kí ni ká sọ sí eléyìí báyìí? Kí lè rí sí gbogbo eléyìí? Ṣé ìdájọ́ òdodo padà lékè àbí kò lékè? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé, òun náà ló sọ di mímọ̀ wípé oníṣẹ́ rí Ilésanmí, ó dùn joyè lọ, ó sọ òun ju oyè lọ. Kí ni ó mú ọ̀rọ̀ yìí wá? Látàrí pé àwọn àrísọ ọ̀rọ̀ kan lọ wípé ó ṣeé ṣe kí gómìnà Ṣèyí Mákindé kí ó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà lọ́wọ́, látàrí pé wọ́n ṣe ìpàdé pọ̀, ó ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn èèyàn wá ń sọ wípé ó ṣeé ṣe kó nà ṣe kíni, kó nà fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, níwọ̀n ìgbà tó jẹ́ wípé àwọn akẹgbẹ́ rẹ̀ kọ̀ọ̀kan náà ṣe kíni, wọ́n ti kó nà ẹgbẹ́ òṣèlú PDP lọ́sùn tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ní gómìnà Ṣèyí Mákindé wá dáhùn wípé ṣé ẹ̀rọ òun ní tòun o, ìtẹ́lọ́rùn ṣe kíni, ó ṣe kókó. Ibi ẹgbẹ́ òṣèlú tó ń wà, PDP yìí, ó ti tẹ́ òun lọ́rùn pa kókó dàgan. Ilésanmí ṣe kíni, ó dùn joyè lọ, ó ní sùúrù lérè, ó dẹ̀ ṣe kíni, ó sọ òun ju Ọlọ́run ṣògo lọ, pé òun ò ní ìpinnu kankan o láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Oníṣẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ó ṣe kíni, ó ti tẹ́ òun lọ́rùn.
Ilésanmí ó dùn ju oyè lọ, ọ̀rọ̀ ńlá ni láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀pọ̀ èèyàn tẹ̀ ti gbàgbọ́ pé bó ṣe lọ ṣe pàdé pẹ̀lú ààrẹ báyìí, òun náà fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ní ẹ̀wò ibi tó gbà yọ sí wọn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, gbogbo ohun tẹ́ bá rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí aṣòfin kan ti ń gbéná wojú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí wípé wọ́n dáwọ́ dúró ìyẹn ìgbésẹ̀ àti gba àwọn olùkọ́ wọlé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní bá a ṣe kọ́ jọ sọ́kọ́ leléyìí, ṣe fẹ́ ní ẹ máa gba àwọn olùkọ́ kan wọlé ni? Ó wá di àsìkò yìí, ẹ wá ń yí ẹnu padà wípé ẹ tí ì lè tẹ̀sí ọwọ́ wájú. Kí ni gbogbo eléyìí? Àǹgbà tí alábòjútó náà yóò sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yóò ní àwọn òjókòó pẹ̀lú ẹnikẹ́ni, àwọn òṣèrú ìpinnu yìí ó ìgbà àkọ́kọ́ rẹ̀ gan tí òun yóò máa gbọ́ irú eléyìí. Ọ̀rọ̀ yìí ló ti wá dàbí ń gbó fẹ́ fariwo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ta la máa gbèsè lẹ́yìn báyìí? Ṣé aṣòfin Ọ̀kẹ́ ni àbí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun? Gbogbo ohun tí ẹ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa.
Àìlé ọ̀hún ilé òun náà ló ń ṣe pẹ̀lú àwọn afurasí agbésùmọ̀mí eléyìí tí wọ́n ní wọ́n sá kúrò nípínlẹ̀ Kwara, tí wọ́n lè ṣe kíni, tí wọ́n sá lọ sí ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní ọwọ́ àwọn òṣìṣẹ́ elétò ààbò fìjìláńtẹ́, ìyún Àmọ̀tẹ́kùn, wọ́n ní ọwọ́ wọn ṣe kíni, ó ti tẹ̀ wọ́n o. Wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí agbésùmọ̀mí yìí. Nígbà tí wọ́n wá ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò náà, wá jẹ́wọ́ wípé ẹ wò ó, báwọn ṣe wà yìí, ẹran ọ̀sìn làwọn máa ń jí kó, àwọn dẹ̀ máa ń ẹran ọ̀sìn táwọn dẹ̀ máa ń jí kó bá jẹ́ ti àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Kwara, òun ni àwọn máa ń jí kó jù, pé àwọn kan táwọn ará Kwara, àwọn kan tán ṣe fún wọn, wọ́n jẹ́wọ́. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé nínú àwọn ewu oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n bá ń bẹ̀ tó jẹ́ wípé ẹ wò ó, kò ṣeé kà tán, àfi kọ́nà bá máa ṣàánú wa ni.
Àfi kọ́lọ́run ọba ṣàánú wa, àṣírí wọn kò ní bò láṣẹ ọba mi aláwòrábí tí wọ́n bá kọ̀ láti jáwọ́ nínú ìwà láabi èyí tí wọ́n wò nílẹ̀ kóòtù òjìrè yìí, ọwọ́ yóò máa bà wọ́n sí ní ilẹ̀ Yorùbá. Kí lẹ rí sí ìròyìn yẹn? Ẹ jẹ́ ká tún gbé òṣùbà káre fún ikọ̀ Àmọ̀tẹ́kùn wípé àwọn náà ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ́ fi bá wa jẹ́ láàárọ̀ òní. A dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa kò ní bàjẹ́. Níbi làwọn máa rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, jẹ́ a máa lọlé wa.
Owó oníkajẹrọ pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfòòfó ni ò jẹ́. Níbí náà láti máa sáré wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà o. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa gbogbo ìgbà, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Àjọṣe wa kò ní bàjẹ́ ní tòótọ́ láṣọba mi aláwòrábí. Ojú tẹ fi wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣọba mi aláwòrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o wípé ìròyìn eré ìdárayá ó ń bọ̀ lórí ìkànnì tí a wà yìí. Títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé níbi tí a wà yìí, a fẹ́ máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn tó bá tọmọ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Frank Onyeka, ni ó ti rọ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà, NFF, wípé ẹ má jẹ́ kó lọ o. Eric Chelle, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹ má jẹ́ kó lọ o. Onyeka, ẹni tó kọrin fún Eric Chelle nípa ti ìwà rẹ̀ àti bó ṣe kájú òṣùwọ̀n tó láti lè ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe mú wọn dé ipò tó lápẹẹrẹ níbi ìdíje AFCON tó ṣẹ̀ tẹnubọ epo yìí. Ẹ má gbàgbé pé àdéhùn rẹ̀ pẹ̀lú àjọ NFF ni yóò máa tẹnubọ epo nínú oṣù kìíní ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ṣe ń bá ìrìn àjò rẹ̀ lọ, Frank Onyeka ló ti wá sọ nímọ̀ pé òun gbádùn akọ́nimọ̀ọ́gbà yìí, òun gbádùn rẹ̀ púpọ̀ púpọ̀ o. Wọn kò gbọdọ̀ jẹ́ kí àǹfààní yìí kó bọ́ mọ́ wọn lọ́wọ́ o tí wọ́n bá ní pé kó máa lọ. Ṣe tí mo rí èèyàn tẹ́ fẹ́ gbà? Frank Onyeka òun ló ń fi eléyìí ránṣẹ́ sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o, tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ra agbábọ́ọ̀lù tó ṣe bẹ́ẹ̀ tó lè gbá bọ́ọ̀lù jẹun fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n kò tí ì sọ orílẹ̀-èdè tó fẹ́ ṣojú fún lásìkò yìí o. Ẹni ọdún 17, ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ Yisa Alao, òun ni orúkọ agbábọ́ọ̀lù yìí o. Òun ni ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield ní àná òde yìí. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n sọ lọ́wọ́ wípé agbábọ́ọ̀lù Alao yìí tó lẹ́jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lára, ó ṣeéṣe kó máa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà Láti ìgbà yìí lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe rà á, ọwọ́ ẹ̀yìn ni ó máa ń gbà, ó dẹ̀ máa ń ṣe dáadáa lọ́wọ́ ẹ̀yìn yẹn. Wọ́n ní gbogbo àdéhùn yẹn ni ó ṣe bẹ́ẹ̀ ni ó ti wọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, tí wọ́n sì ti fìdí rẹ̀ múlẹ̀ pé Alao yìí yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Casemiro, òun ni wọ́n ti sọ dímọ̀ pé yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀. Ọmọ orílẹ̀-èdè Brazil tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ọdún 2022, àtìgbà náà ó sì ti ṣe dáadáa púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Man U. Kódà góò 21, 21 goals ni ó ti láǹfààní láti gbá wọlé fún wọn. Òun náà ó dẹ̀ gba ìdíje Carabao Cup pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹni ọdún 33 ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn náà léde, Casemiro òun náà ti gbìyànjú tiẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Man U, tó bá ní òun lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal, níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Jermaine Pennant, òun ni ó ti ń sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọn yóò na ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, wọn yóò na Arsenal tí wọ́n bá lọ pàdé ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, knockout stage ti ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool náà ni wọ́n sì súnmọ́ ìpè ìsọ̀rí àti pèrègede sí ìpele tí ó kàn lẹ́yìn tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille ní àmì ayò 3-0 láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé pé Arsenal, àwọn ni wọ́n sì wà lókè téńté níbi ìdíje UEFA Champions League níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Pennant, ni ó ti sọ di mọ̀ pé tí wọ́n bá lọ pàdé lásán, ó dá òun lójú pé ikọ̀ agbábọ́ọ̀lù ti Liverpool yóò máa na ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Bákan náà, Arsenal ni wọ́n ti sọ di mímọ̀ lé lórí pé injury méjì ń mà ti dé bá wọn lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kọ̀mínú, wọn ní Kai Havertz, injury tiẹ̀ ń kọ wọ́n lóminú, àti agbábọ́ọ̀lù kan tí wọ́n sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù yìí wọn kò ní láǹfààní láti wà ní ìkàlẹ̀. Pàápàá jùlọ Kai Havertz ni wọ́n mẹ́nubà wípé ẹni tí wọ́n gbé wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan níbi ìdíje UEFA Champions League, wọ́n ní wọn ò tí lè sọ bóyá yóò máa tẹ̀síwájú nípa ti kíkópa rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal ní ọwọ́ yìí. Ṣùgbọ́n Mikel Arteta ló sọ dímọ̀ pé bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ pẹ̀lú agbábọ́ọ̀lù kejì náà, àwọn yóò máa ṣe bẹ́ẹ̀, àwọn yóò máa fi tó ẹ̀yin olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, àwọn yóò máa fi tó yín létí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Wilfred Ndidi. Wilfred Ndidi ní ìròyìn tí ń gbé káàkiri o wípé wọ́n ti fẹ́ fi ránṣẹ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó fẹ́ padà síbi ìdíje English Premier League lẹ́yìn oṣù 6 tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Turkey. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ló ti tẹ̀síwájú lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí níbi tí ọ̀rọ̀ adédọ̀ yìí. Ní àná òde yìí ní Romano Fabrizio ló sọ ní mọ̀ pé Wilfred Ndidi ló dàbí pé wọ́n fẹ́ fi ránṣẹ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United o láti lè ṣe ìrònú lágbára fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, pàápàá jùlọ lọ́wọ́ àárín gbùngbùn. Wilfred Ndidi ní ọkọ̀ sùkàn. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ. Ẹ̀mí á sọ pé ó dáa púpọ̀ púpọ̀ fún Wilfred Ndidi pẹ̀lú ìrírí tó ní àfiṣe ìrànlọ́wọ́ fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Oníyàn ṣeun, ọlọ́kàá ṣe, gbogbo ìjẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́ níbi làwọn ìmọ̀ fún ti ìròyìn eré ìdárayá. Ẹ má gbàgbé láti ṣe kíni, láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà mìíràn lórí ètò yìí, àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234.
7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.